Pẹ̀lú bí awuyewuye bó ṣe ń fò káàkiri báyìí o wípé wọ́n fẹ́ pààrọ̀ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, níṣẹ́ ní ọ̀kan pàtàkì lára àwọn mínísítà Haúsá àti tó tún jẹ́ ọmọ Fúlàní nínú ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn mínísítà ọ̀rọ̀ àṣà lórílẹ̀‐èdè yìí, Amòfin Hannatu Musawa, níṣẹ́ ló mà ti tú àṣírí nípa ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ló ṣèkìlọ̀ ńlá fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó lọ ṣọ́ra ọ̀, nítorí pé bí ẹni pé èèyàn fẹ́ parẹ́ nídìí òṣèlú ni bí ó bá pààrọ̀ Shettima tí ó wá lọ ń fi ẹni tí kìí ṣe mùsùlùmí kó lọ fi pààrọ̀ Shettima. Ẹ rántí pé awuyewuye ó ti ń lọ láti ọjọ́ mélòó kan sẹ́yìn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe Shettima ló fẹ́ fi ṣe ẹnì kejì ẹ̀ lọ́dún 2027, ìyẹn pé kì í ṣòun ni yóò fi ṣe igbákejì ààrẹ bọ́dún 2027 bí ó ṣe ń súnmọ́lé. Àṣírí tí wọ́n tú pé ó wà lẹ́yìn ẹ̀ ó ní bí wọ́n ṣe ní àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà lábẹ́ ààrẹ Donald Trump wọ́n ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bí ò bá fẹ́ káwọn gbàgbọ́ wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo ní àwọn afẹ̀míṣòfò alákatakítí ẹ̀sìn Islam ló ń pa ní Nàìjíríà, àbí tí ò bá fẹ́ káwọn máa rò wípé ìyà ń jẹ àwọn Kìrìsìtẹ́nì àti pé orílẹ̀-èdè tó léwu fún àwọn èèyàn láti gbé ní Nàìjíríà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé kí Tinubu kóun náà kó ṣe dáadáa. Ṣá o, pẹ̀lú bí eléyìí ṣe wá ń lọ tí wọ́n ń jẹ́ kó di mímọ̀ wípé Tinubu, wọ́n ní àwọn Amẹ́ríkà ti ní kó pààrọ̀ Shettima tó jẹ́ mùsùlùmí bíi tiẹ̀, kó fi Kìrìsìtẹ́nì rọ́pò ẹ̀ láti lè dùn àwọn Kìrìsìtẹ́nì náà nínú, èyí tí wọ́n ní Tinubu ò tí ì fẹ́ gbà. Níṣe òun ni ọ̀rọ̀ náà ló mà ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, tọ́pọ̀ èèyàn tó sì ń sọ pé ó ṣeé ṣe pẹ̀lú bí nǹkan ṣe ń lọ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó padà túnú rò kó sì lọ́ọ́ pààrọ̀ Shettima lásìkò ètò ìdìbò ọdún 2027. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, mínísítà ọ̀rọ̀ àṣà lórílẹ̀‐èdè yìí, Hannatu Musawa, ó jẹ́ kó di mọ̀ wípé kí Tinubu kó lọ ṣọ́ra nítorí pé ó bá fi pààrọ̀ Shettima, ó ní ewu ó wà lóyún iwájú. Ó jẹ́ kó di mímọ̀ wípé bí Tinubu yóò bá tiẹ̀ pààrọ̀ Shettima, ó ní ẹni tó bá jẹ́ Fúlàní tàbí Haúsá tó sì jẹ́ mùsùlùmí tó gba ẹ̀sìn Islam dáadáa, ó ní òní ká fi rọ́pò Shettima, nítorí pé eléyìí ni yóò jẹ́ kí àwọn Haúsá àtàwọn Fúlàní rẹpẹtẹ ká dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tí Hannatu Musawa jẹ́ kó di mọ̀ wípé bí wọ́n bá fi lo mùsùlùmí tó jẹ́ Haúsá, ó ní yóò nira fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ẹ̀ láti ṣe sáà kejì. Ṣá o, pẹ̀lú bí Hannatu Musawa bó ṣe ṣe ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣẹ́ ni àti Shettima o àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò sí èyíkéyìí tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún nínú gbogbo wọn.